Ṣebí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì ń sọ̀rọ̀ nípa àwọn akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sọ lẹ́nu tí wọn ò tí ì jẹ́ tán. Àwọn agbébọn kọ̀lọ̀rànsí ẹ̀dá apanilẹ́kúnjayé báńdíìtì ni wọ́n tún ti ya wọ ilé ẹ̀kọ́ mìíràn ní ìpínlẹ̀ Borno. Wọ́n dẹ́mi olùkọ́ légbodò, wọ́n sì tún kó àwọn akẹ́kọ̀ọ́ wọ inú igbó tẹ́nikẹ́ni ò mọ̀. Ìjọba kò tí ì fìdí múlẹ̀ iye àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n kó ní ìpínlẹ̀ Borno nínú ìkọlù tuntun àyànrànná èyí tí àwọn agbébọn ṣe ní òní ọjọ́ Ajé, ọjọ́ 29 oṣù kẹfà ọdún 2026. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni ó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ní ènìyàn méjì gbẹ́mìí mì tí àwọn 15, ìyẹn 15, tí wọ́n sì farapa yánnayànna nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan èyí tí ó ṣẹlẹ̀ nígbà tí ọkọ̀ yìí tó ń kó àwọn akópa èyí tó fẹ́ kópa nínú ètò ìgbaniwọlé sí inú iṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí ó forí sọ ọkọ̀ típà kan ní ojú òpópónà márosẹ̀ Òwèrì sí Port Harcourt. Kò sóhun tó burú nínú rẹ̀ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa ta àkàrà, àgbàdo sísun tàbí kúlíkúlí. Ọ̀nà àtijẹ àtimu náà ní gbogbo rẹ̀. Iléeṣẹ́ ààrẹ ni ó sọ̀rọ̀ gbé ọ̀rọ̀ èyí tí obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Aṣòfin àgbà Olúrẹ̀mí Tinubu, tí ó sọ wípé kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n gbégbá àkàrà, àgbàdo sísun àti kúlíkúlí láti lè fi mú kí ìdẹ̀rùn bá ìgbáyégbádùn wọn.
How do you think some Nigerians this sits
So when you look at the informal sector of our country, which is its resilience continue to lift this economy, is also because of this small scale entrepreneurs, those that sell akara, those that sell, because you find it predominantly everywhere and also in the north. They're also significant. And a point, you must not miss a point. A point is that whatever it is, try and do something. Have some level of entrepreneurial skill. Seun, look at me. Wherever I am today, my mother sold akara. Wherever I am today, my mother sold bananas. I carry bananas on the tray in my head to markets in Jos Plateau State. My mother sold oranges. And through that, they were able to train me. What is wrong with that? If that was right 60 years ago, what is wrong with that now? Because it's about what capital you have. When you grow these small businesses, you start small. Go and read Dangote's story. Go and read Dangote's story, where he started from. He also started like a trader. So the point she is making is, whatever it is, be engaged in some kind of enterprise.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbé ní Alákìjà, ẹ lọ múra sílẹ̀. Gbogbo ilé tí ìjọba ìpínlẹ̀ Èkó tí ó ti sàmì sí lára wípé àwọn yóò wó, àwọn ti ṣetán láti máa wó àwọn ilé ọ̀hún láti dènà bí ìṣẹ̀lẹ̀ bí àwọn ilé ṣe ń dà wó ní ìpínlẹ̀ Èkó, láti dènà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ìṣẹ̀lẹ̀ aburú kan ni ó ṣẹlẹ̀ ní òní ọjọ́ Ajé, ọjọ́ 29 oṣù kẹfà ọdún 2026, ìyẹn Monday 29th of June 2026, nígbà tí àwọn agbébọn adìyàmọ́ra ogun apanilẹ́kúnjayé adẹ́mí ènìyàn légbodò tí a mọ̀ sí bandits tí wọ́n ya bo ilé ẹ̀kọ́ Government Day Secondary School tó wà ní agbègbè Lassa ní ìjọba ìbílẹ̀ Askira Uba ní ìpínlẹ̀ Borno mọ́ ìpínlẹ̀ Adamawa, nígbà tí wọ́n dẹ́mi olùkọ́ kan légbodò tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ gbé sá lọ. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní agbègbè ọ̀hún èyí tí ó jẹ́ ẹnu ààlà sí ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Adamawa, èyí tó sì ti jẹ́ kí gbọmọgbọmọ àìsí ètò ààbò àti ìkáyàsókè kí ó wà ní àárín àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé ní agbègbè ọ̀hún, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ ilé ẹ̀kọ́ tó wà ní agbègbè ọ̀hún, pẹ̀lú bí àwọn ajínigbé ọ̀hún bí wọ́n ṣe ti ya wọ ilé ẹ̀kọ́ ọ̀hún tí wọ́n sì ti kó àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún sá lọ lẹ́yìn oṣù díẹ̀ èyí tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ògbómọ̀ṣọ́. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tó tẹ iléeṣẹ́ wa Yorùbá Gidi TV lọ́wọ́, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn agbébọn yìí ni wọ́n ya bo ilé ẹ̀kọ́ ọ̀hún pẹ̀lú Ọ̀kadà wọn, èyí tí wọ́n sì kọ́kọ́ pàráàrò ní agbègbè ọ̀hún kó tó di pé wọ́n wọ inú ilé ẹ̀kọ́ Government Day Secondary School ọ̀hún, tí wọ́n sì dáná ìbọn bolẹ̀ kó tó di pé wọ́n yìnbọn mọ́ olùkọ́ kan, tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ ọ̀hún, tí wọ́n gbé wọn sá lọ lọ síbikíbi tẹ́nikẹ́ni ò mọ̀. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ẹnu olùdámọ̀ràn pàtàkì tí gómìnà ìpínlẹ̀ Adamawa Ahmadu Fintiri lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlànà tó gbọgbọ́n, Ọ̀gbẹ́ni Solomon Kuamaga, ni ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní òní ọjọ́ Ajé ní nǹkan bíi òwúrọ̀. Kuamaga ni ó jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ àti lódodo ni òun wá láti apá agbègbè Lassa, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó jẹ́ ìṣẹ̀lẹ̀ kan èyí tí àwọn agbébọn ọ̀hún tí wọ́n ṣe látàrí wípé òní ni ó jẹ́ ọjọ́ ọjà ní agbègbè náà, tí gbogbo èèyàn sì ń bá káràkátà okòwò wọn lọ kó tó di pé wọ́n ṣe iṣẹ́ láabi náà. Ó wá fìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n gbìyànjú láti lé àwọn wọ̀nyí kúrò níbi tí wọ́n ti lọ ṣe iṣẹ́ láabi wọn, ṣùgbọ́n ẹ̀pa ni òbóró mọ́, wọ́n ti kó àwọn ọmọ ọ̀hún sá lọ. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé agbègbè ọ̀hún ní àwọn ẹ̀yà ti Marghi ni wọ́n ti wá, èyí tí wọ́n sì tàn títí dé ìpínlẹ̀ Adamawa. Ó wá sọ di mímọ̀ wípé ìjọba ni ó sì gbé ìgbésẹ̀ láti rí i dájú wípé wọn yóò rí àwọn ènìyàn tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ yìí kó. Bákan náà ló tún fìdí rẹ̀ múlẹ̀ wípé ìjọba ò tí ì lè sọ iye àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ èyí tí àwọn ajínigbé ọ̀hún jí gbé, ṣùgbọ́n ohun tí wọ́n lè fìdí rẹ̀ múlẹ̀ ni wípé wọ́n gba ẹ̀mí lẹ́nu èèyàn kan tí ó jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ ọ̀hún. Gbogbo akitiyan láti bá agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa sọ̀rọ̀, ìyẹn SP Sulaiman Ngoroje, ni ó já sí pàbó nítorí wípé ẹ̀rọ ìpè rẹ̀ ni kò lọ títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ. Èyí ni ó ti wá di ohun kan tí ó di gbọmọgbọmọ ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ó lè dabarú ètò ẹ̀kọ́, tí ó sì lè jẹ́ kí ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà kó fi ẹ̀gbẹ́ wọn gànà tàbí kó di àkúrẹ̀tẹ̀. Ọ̀rọ̀ yìí ni ó ti wá di gbọmọgbọmọ mọ́ ìjọba àpapọ̀ lọ́wọ́ àti àwọn ìjọba ìpínlẹ̀ láti gbé ìgbésẹ̀ tako àwọn ìpèníjà èyí tí ọ̀rọ̀ ètò ààbò tí ó ń dé bá àwọn ìpínlẹ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lẹ́ka ètò ẹ̀kọ́, nítorí wípé ètò ẹ̀kọ́ ni ó ṣe kókó. Bákan náà làwọn ènìyàn wá rọ ìjọba wípé kí wọ́n rí dájú wípé wọ́n rí àwọn ẹni yìí, wọ́n ráwọ́ tó wọn, kí wọ́n sì fi ojú wọn ba ilé ẹjọ́. Ọkọ̀ bọ́ọ̀sì kan èyí tí ó kó àwọn akópa láti di ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn ẹ̀ka ti 91 Regular Recruitment Intake, tí wọ́n gbéra láti bárẹ́kè ológun ní Òwèrì lọ sí ìlú Zaria láti kópa láti di ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ní ìjàmbá ọkọ̀ lójú òpópónà márosẹ̀ Òwèrì sí ìlú Port Harcourt. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ́ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ọ̀hún ni ó burú jáì, èyí tí ó gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn méjì. Àwọn ènìyàn tí wọ́n jẹ́ 13 níye tó fi mọ́ ọmọ ológun ilẹ̀ wa kan ni wọ́n farapa yánnayànna àti awakọ̀ tó wa bọ́ọ̀sì ọ̀hún. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ọ̀gá àgbà fún ẹ̀ka alukoro fún iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí ó jẹ́ adelé, ìyẹn Lieutenant Colonel Ọlábísí Ayẹni, tí ọ̀wọ́ 82, ìyẹn 82 Division Nigeria Army, ni ó fi àtẹ̀jáde yìí síta ní ọjọ́ Àìkú àná ní ìlú Enugu. Níbi ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ àti lódodo ní ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta. Ọ̀gágun Ayẹni ni ó jẹ́ kó di mímọ̀ wípé lọ́gán tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní dóòlà àwọn ènìyàn tó wà nínú ọkọ̀ ọ̀hún, tó sì kó àwọn ènìyàn tí wọ́n farapa náà lọ sí ilé ìwòsàn ìjọba àpapọ̀, ìyẹn FMC, tó wà ní ìlú Òwèrì, tí wọ́n sì kó àwọn mìíràn lọ sí ilé ìwòsàn Brigade Medical Center èyí tó wà ní inú bárẹ́kì ológun náà. Ó jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ láabi yìí ni ó ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 5:30 ní òwúrọ̀, èyí tí wọ́n sì ti rin kìlómítà 2 kúrò níbi tí wọ́n ti gbéra, ṣùgbọ́n ṣàdédé ni ọkọ̀ bọ́ọ̀sì ọ̀hún ni ó lọ sọrí mọ́ ọkọ̀ típà kan èyí tí òun náà ń bọ̀, tí ọ̀rọ̀ sì padà di iṣu atayanyan tí gbogbo ènìyàn sì bẹ̀rẹ̀ sí ní fọ́n dànù sí ojú títì níbàámu pẹ̀lú fọ́nrán ọ̀hún. Bákan náà ni ó wá jẹ́ kó di mímọ̀ pé ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà pátá fún ẹ̀ka ọmọ ológun ní ẹkùn náà, ìyẹn ọ̀gágun àgbà Major General Olúrẹ̀mí Fádàìró tí ó jẹ́ GOC, ni ó bẹ̀rẹ̀ sí ní kẹ́dùn pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n gbẹ̀mí mì. Bákan náà ni ó sì tún jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn ènìyàn tí wọ́n farapa yánnayànna nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti ń gba ìtọ́jú tó péye, tí ó sì gbàdúrà wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n gbẹ̀mí mì, Nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní kí Ọlọ́run tẹ̀mí wọn sí afẹ́fẹ́ rere. Bákan náà ni ó sì rọ àwọn ènìyàn láti má káyà sókè, nítorí pé àwọn ènìyàn tí wọ́n ń gba ìtọ́jú ọ̀hún ni wọ́n ti ń gba ìtọ́jú tó péye láti ọ̀dọ̀ àwọn oníṣègùn òyìnbó. Agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Sunday Dare, ni ó ti sọ̀rọ̀ gbé ohun tí obìnrin àkọ́kọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Aṣòfin Àgbà Olúrẹ̀mí Tinubu, tí ó sọ wípé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbé igbá àkàrà, àgbàdo sísun àti kúlíkúlí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó jẹ́ òtítọ́ ọ̀rọ̀, nítorí wípé gbígbé àwọn igbá okòwò kéékèèké yìí ni ó lè mú kí ètò ọrọ̀ ajé rọrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé gbogbo ohun tí ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó gbà lérò láti fi sọ ọ̀rọ̀ yìí ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò rí ní ojúwòye tí ìyàwó ààrẹ tí ó fi rí. Bákan náà ló sì jẹ́ kó di mímọ̀ pé àwọn èèyàn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tako ìyàwó ààrẹ lórí ojú òpó ayélujára, tí èyí yóò sì lè mú nǹkan kan bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá jẹ́ kó di mímọ̀ pé ọ̀rọ̀ tí ìyàwó ààrẹ tí ó sọ ọ̀hún ni yóò mú kí ìrọ̀rùn àti ìdẹ̀rùn kí ó bá bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bí ó ṣe ń lọ yìí, àti wípé yóò mú kí ìgbáyégbádùn àwọn ènìyàn tí ó wà láàrin ìlú kí ó rọrùn sí i. Ó jẹ́ kó di mímọ̀ pé bí òun nísìnyìí, ìyá òun ló ń ta àkàrà, ọ̀gẹ̀dẹ̀ àti ọsàn ní ìgbà tóun fi wà ní kékeré, tí òun sì máa ń kiri káàkiri àwọn ọjà ní ìpínlẹ̀ Plateau nílùú Jos, wípé èyí ni ìyá òun tó fi rán òun lọ sí ilé ẹ̀kọ́ títí tí òun fi dé ibi tóun dé ní òní. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ, ó wá jẹ́ kó di mímọ̀ pé níwọ̀nba ìgbà tí èyí ṣiṣẹ́ ní nǹkan bíi 60 ọdún sẹ́yìn, kò sí ohun tó burú bẹ́ẹ̀ tí a bá tún wò ó ká tún tún ṣe ní ọdún tí a wà yìí, nítorí wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ni ó nílò àwọn okòwò pẹ́pẹ̀pẹ́ èyí tí kò ní náni lówó láti lè fi mú kí ètò ọrọ̀ ajé kó wá wa kó rú gọ́gọ́ sí i. Ó wá jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ yìí tí ó ń jẹ jáde lórí ọ̀rọ̀ èyí tí obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó sọ wípé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbé gbàkàrà, àgbàdo sísun àti kúlíkúlí ni kò jẹ́ ohun kan tó fìdí múlẹ̀, nítorí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan pariwo lásán ni. Bákan náà ní ojúwòye àwọn ènìyàn ní àwọn kan ni wọ́n sọ wípé lóòótọ́ àti lódodo, ohun tí ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà sọ ni ó jẹ́ ohun kan tí a nílò lórílẹ̀-èdè Nàìjíríà, tí àwọn mìíràn sì sọ wípé ṣé nǹkan tó kàn tó yẹ kí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kó máa sọ rèé? Wọn wá ojútùú sí bí owó àwọn ọjà tó ti gbówó lórí bí ó ṣe wá sílẹ̀, àti wípé wọn ò wá bí wọ́n ṣe pèsè iṣẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó fi di wípé ètò ọrọ̀ ajé tó ti dagun yìí gan ni ò lè jẹ́ kéèyàn gbégbá àwọn okòwò kéékèèké, nítorí pé ètò ọrọ̀ ajé ni kò ṣẹnure fún ẹnikẹ́ni ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí a wà yìí. Ìjọba ìpínlẹ̀ Èkó ni ó ti kéde àlàkalẹ̀ rẹ̀ láti lọ́ọ́ da àwọn ilé èyí tí wọ́n ti sàmì sí ní agbègbè Alákìjà ní ìjọba ìbílẹ̀ Àmúwò Ọ̀dọ̀fin ní ìpínlẹ̀ Èkó láti lọ́ọ́ wó wọn dànù, láti dábọ̀ irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá níbi tí ilé alájà mẹ́ta kan tí ó ti wó. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ẹnu alábòójútó fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìlànà tó gbọgbọ́n ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Gbẹ́ngà Ọmọ́tọ̀ṣọ́, ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ilé tó ti dẹgẹrẹmìtì èyí tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n ti sàmì sí ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní wó ní agbègbè náà, nítorí wípé gómìnà Babájídé Sanwó-Olú ni ó ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n gómìnà Babájídé Sanwó-Olú ni kò sí ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí a wà yìí. Alábòójútó ọ̀hún ló tún wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àti àwọn ènìyàn tó farapa nínú ìṣẹ̀lẹ̀ láabi náà, tí ó sì ṣe ìfìdímúlẹ̀ rẹ̀ wípé ìjọba ìpínlẹ̀ Èkó lábẹ́ ìdarí gómìnà Babájídé Sanwó-Olú ni ó sì ní ìfaradì tó gúnmọ́ sí dídáàbòbò ẹ̀mí àti dúkìá tó fi mọ́ ilé àwọn ènìyàn ní ìpínlẹ̀ Èkó. Ó jẹ́ kó di mímọ̀ pé lórúkọ gómìnà Babájídé Sanwó-Olú, òun kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ọ̀hún wípé kí Ọlọ́run tẹ òkú àwọn ẹni ọ̀hún sí afẹ́fẹ́ rere. Bákan náà ló tún ṣàlàyé wípé òun gbóríyìn fún àwọn àjọ tó jẹ́ àjọ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó bíi LASTMA, àjọ panápaná ìyẹn Lagos State Fire and Rescue Service, tó fi mọ́ àwọn ọlọ́pàá, àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà àti àwọn ẹ̀ka mìíràn tó ní ṣe pẹ̀lú ìjígìrì, pẹ̀lú bí wọ́n ṣe jígìrì sí ìpè àwọn ènìyàn nígbà táwọn ènìyàn pè wọ́n pé ilé alájà mẹ́ta ọ̀hún ni ó ti dà wó. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn dóòlà àwọn ènìyàn 27, ìyẹn 27, tí àwọn sì ti kó wọn lọ sí ilé ìwòsàn láti lọ́ọ́ máa gba ìtọ́jú tó péye. Ṣùgbọ́n ó wá sọ wípé àwọn mẹ́sàn-án ni wọ́n jáde láyé nínú ìṣẹ̀lẹ̀ láabi náà.
Alábòójútó ọ̀hún ni ó wá sọ di mímọ̀ pé ilé tó dà wó ọ̀hún gan ní pàtó, wọ́n ti sàmì sí lára wípé wọn yóò wó ilé ọ̀hún, ṣùgbọ́n àwọn ènìyàn tó ń gbé inú ilé ọ̀hún ni wọ́n kọtí ọ̀gbìn tí wọ́n sì kọ etí ikún sí ìkìlọ̀ ìjọba wípé kí gbogbo wọn kúrò nínú ilé ọ̀hún, nítorí pé ìjọba ìpínlẹ̀ Èkó ló ti rí i dájú pé ilé ọ̀hún ni kò lẹ́sẹ̀ nílẹ̀ tí kò sì ní agbára mọ́ láti dúró, tí ó sì sọ fún àwọn ènìyàn tó wà nínú rẹ̀ wípé kí wọ́n kúrò ńbẹ̀. Ṣùgbọ́n àwọn ènìyàn ọ̀hún ni wọ́n kọtí ọ̀gbìn kó tó di pé ìṣẹ̀lẹ̀ láabi yìí ṣẹlẹ̀. Ó wá jẹ́ kó di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Èkó ni kò ní fi àyè gba irúfẹ́ ìwà bẹ́ẹ̀ mọ́. Gbogbo ilé tó kù èyí tí wọ́n ti sàmì sí lára pé wọn yóò wó ní ìjọba yóò bẹ̀rẹ̀ sí ní wó láìpẹ́ ọjọ́ ní ìpínlẹ̀ Èkó. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojúlọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.